Ṣe bó o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ wa là ń lo ọ̀rọ̀ yẹn láyé òde òní. Kódà ọ̀rọ̀ tá a pè ní ṣe bó o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n ó ti di òwe nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé kí ló bí ọ̀rọ̀ yìí? Ìtàn kan ń bẹ nídìí ọ̀rọ̀ yìí. Àní kí ló bí ọ̀rọ̀ tá a pè ní ṣe bó o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n? Ṣé mọ̀ pé àwọn bàbá wa bọ̀, wọ́n ní bọ́mọdé ò bá mọ̀ tán, wọ́n ní yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn. Ìtàn yẹn gan wá ni mo mú wá. Ohun tó bí ẹlẹ́wà Ṣàpọ́n, the story behind the Yorùbá adage, ṣe bó o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n. Gbogbo ọmọ Yorùbá, ẹ ká lọ, ẹ jẹ́ ká tún lọ sí kíláàsì, ká la àwọn nǹkan kan yéra wa, ká sọ̀tàn díẹ̀ fúnra wa. Ṣe bó o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n. Ohun tó wà nídìí ọ̀rọ̀ yìí rèé o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì mọ̀. Láyé ìgbà kan, láyé ọjọ́ òun àná, once upon a time, arábìnrin kan wà tó jẹ́ wípé iṣẹ́ ṣíṣe ẹ̀wà òun ló yàn láàyò. Ẹ̀wà ni máa ń ṣètà. Arábìnrin tí sì máa ń ṣe ẹ̀wà tà yìí, ìpínlẹ̀ Ògùn ni, nílùú kan pàtó, ìyẹn olúùlú ìpínlẹ̀ Ògùn, ìyẹn Abẹ́òkúta. Ṣùgbọ́n kí ló fà á? Ṣé ẹ rí ibi tí màmá yìí ti ń ṣe ẹ̀wà? Wọ́n ò dárúkọ rẹ̀, máa sọjọ́ tí wọ́n bí, gbogbo ẹ̀ ní máa sọ fún wa. Ṣùgbọ́n ibi tí màmá yìí wà tó ti ń ta ẹ̀wà, àwọn àdúgbò kan ó líǹkì mọ́ gbogbo àdúgbò yẹn. Ọ̀nà kan wà tí wọ́n ń pè ní Ìjàyè Road. Ìjàyè Road yẹn pẹ̀lú àgọ́ ọba, Ìtòkù, Láfẹnwá, Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn àti Aké Road. Gbogbo ọ̀nà yìí pátá ló já sí ibi tí ìyá yìí tó ti ń ta ẹ̀wà tí wọ́n ń pè ní Ṣàpọ́n. Bó o wá lọ̀rọ̀ yìí ṣe jáde, Ṣàpọ́n lóore. Ẹ ká lọ ẹ̀yin èèyàn, Ṣàpọ́n lóore, inú ẹ̀ ní Ṣàpọ́n ló ti jáde. Ẹ wá gbọ́ o. Arábìnrin kan wà tá a pè ní Madam Janet Ewusi Ọ̀dẹ́sọlá. A bí màmá yìí ní ọdún 1925. Màmá Janet yìí, ìtàn jẹ́ kó yé wa wípé ìyá yìí ó lọ sí iléèwé. Iléèwé tó sì lọ ní Methodist Elementary School tó wà ní Ìjókòó, Abẹ́òkúta. Ibẹ̀ nìyá yìí ti lọ síléèwé. Lẹ́yìn ìgbà tó kúrò ńbẹ̀ tán, nìyá yìí bá wò wípé iṣẹ́ wo lòún lè máa ṣe. Ìtàn jẹ́ kó yé wa wípé ìyá yìí bẹ̀rẹ̀ sí ní ta ẹja. Ṣùgbọ́n ńgbà tó dé ìkóríta kan, ìyá yìí wá wò wípé ẹja tó ń tà nìkan ò tó, bóun tún gbọ́dọ̀ wá iṣẹ́ míì ṣe kún ẹja tó ń tà. Ibi tí ìyá yìí ti bẹ̀rẹ̀ rèé, tó ti bẹ̀rẹ̀ sí ní wò pé jẹ́ kémi náà ó ṣí ṣọ́ọ̀bù kan síta kí n máa ta ẹ̀wà. Ibi tí ìyá yìí ti bẹ̀rẹ̀ ẹ̀wà títà rèé. Ìgbà tí ìyá yìí bẹ̀rẹ̀ sí ní tẹ̀wà, ìtàn jẹ́ kó yé wa wípé ẹ̀wà tí ìyá yìí ń tà ó gbajúgbajà tó jẹ́ wípé àwọn èèyàn ńláńlá láwùjọ, àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn ọba, àwọn ìlúmọ̀ọ́ká, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, wọ́n fẹ́ràn ẹ̀wà ìyá yìí púpọ̀ látàrí wípé ìyá yìí mọ ẹ̀wà sè, ẹ̀wà rẹ̀ sì dùn gan-an. Eléyìí gan ló wá mú kí gbogbo àwọn ọ̀tọ̀kùlúùlú kí wọ́n yan ẹ̀wà Madam Janet láàyò láti máa ra ẹ̀wà yìí jẹ. Ṣùgbọ́n ńgbà tó wá yá, Madam Janet ń ta ẹ̀wà, ẹ̀wà rẹ̀ ti dìlú mọ̀ọ́ká tó jẹ́ pé even àwọn lọ́balọ́ba, àwọn níjòyè níjòyè, àwọn ọ̀dọ́ àtàwọn èèyàn ńláńlá ni wọ́n máa ń ṣe kíni, ni wọ́n máa ń ra ẹ̀wà lọ́dọ̀ Madam Janet torí pé ẹ̀wà ò ń dà á pọ̀. Ṣùgbọ́n ìyá yìí ń tẹ̀wà lọ́rọ̀ ajé ń bùùmù báwọn olóyìnbó ti máa ń sọ. Tìbí á wá, tọ̀hún á wá, olórí ìlú á wá, ìjòyè á wá, gbogbo wọn pátá ni wọ́n ń ra ẹ̀wà ìyá yìí, tọ́jà rẹ̀ tó sì ń ṣe kíni, tó ń gbèrú sí i lójoojúmọ́. Ṣùgbọ́n ńgbà tó wá yá, ibi tọ́rọ̀ ti ń jáde, ẹlẹ́wà Ṣàpọ́n òun rèé o, mò ń bọ̀. Ṣùgbọ́n ńgbà tó wá yá, ìyá yìí ó tẹ̀síwájú sí ní tẹ̀wà, ọjà ń gbèrú, ó ń gbòòrò sí i. Àwọn ọ̀dọ́ sì fẹ́ràn láti máa jẹ ẹ̀wà ẹ̀, pàápàá jùlọ àwọn báṣélọ̀, ìyẹn àwọn àpọ́n, àwọn ọ̀dọ́ tí ò tí ì láya, tí wọn ò tí ì lẹ́bí, tí wọn ò tí ì láya, wọ́n fẹ́ràn láti máa jẹ ẹ̀wà ìyá yìí púpọ̀. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà, ìtàn jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n lọ́ máa ń ra ẹ̀wà lọ́dọ̀ ìyá yìí, kódà wọ́n ní míì nínú wọn tó bá ti mú 5 kọ́bọ̀ lọ́wọ́, Ó lè sọ pé Madam Janet, ẹ jẹ́ kí n ẹ ta ẹ̀wà 10 kọ́bọ̀ fún mi, tí ìyá yìí ó sì fi tìdùnnú àtayọ̀ tà, tó jẹ́ pé nígbà míì wọ́n ó sọ fún ìyá ọ̀hún wípé tá a bá ti lówó lọ́wọ́, 5 kọ́bọ̀ tó kù á wà á fún yín. Bákan náà wọ́n láì mọyì ọ̀pọ̀lọpọ̀ èèyàn ńgbà míì tí wọ́n lọ sọ́dọ̀ ìyá yìí, tí wọ́n lọ ṣe kíni, táwọn náà lọ rẹwà, tí wọn ò bá kàn tiẹ̀ lówó lọ́wọ́, tìdùnnú àtayọ̀ ni Madam Janet ní fi ń tẹ̀wà fún wọn. Wọ́n ní ṣùgbọ́n ìgbà tó wá dé ìkóríta kan, wàhálà wá fẹ́ dé o. Ó di wípé gbèsè fẹ́ ṣẹ́ sí Madam Janet lọ́rùn, látàrí wípé gbogbo àwọn èèyàn tí ń sojú àánú fún, tí ń tẹ̀wà àwìn fún, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í padà wá fún lówó, wọ́n máa ń kọ̀ láti sanwó padà fún. Ìyá ẹ̀ wá wò wípé ọ̀nà wo mo fẹ́ gbà, kí ni mo fẹ́ ṣe o, tí wọn ò fi ní wọ gbèsè, tí wọn ò fi ní kó gbá wọlé. Ibi tí ìyá ti jókòó nìyẹn ló wá wò wípé ó dàbí wípé n ó gbé ìlànà míì kalẹ̀ o, ojú àánú mi mo gbọ́dọ̀ dínkù díẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe kí n kó gbá wọlé, kí n má lè tẹ̀wà mọ́ fáwọn èèyàn. Ibi tí ìyá yìí tó ti tú tó ti pe àrò àti ọ̀dọ̀fẹ́ inú rẹ̀ rèé, ló bá sọ fáwọn èèyàn tí wọ́n wá ń rajà lọ́wọ́ ẹ̀ wípé èmi ò tàwìn mọ́ o, tó bá jẹ́ pé 5 kọ́bọ̀ ló ní lọ́wọ́, ẹ̀wà 5 kọ́bọ̀ ni wọ́n tà fún ọ. Tán bá ti wá dọ́dọ̀ ìyá, tán ti sọ fún ìyá wípé madam, ẹ ta ẹ̀wà 10 kọ́bọ̀ fún mi, 5 kọ́bọ̀ ni mo ní lọ́wọ́. Madam náà yà sọ fún wípé ah, ṣé bó o ti mọ̀, ṣé bó o ti mọ̀ o, yóò yà tẹ̀wà 5 kọ́bọ̀ fún wọn. 5 kọ́bọ̀ tí ó yẹ kí wọ́n jẹ kò ní ta fún wọn. Èdè tí ó máa pè fún wọn ni wípé ṣe bó o ti mọ̀. Tẹ́lómi bá tún wá tó bá ní ah, Madam Janet, ẹ jọ̀ọ́ ẹ ta ẹ̀wà fún mi kó fi dọ̀là, tí n bá ti toko dé lọ́la, tí n bá ti lówó lọ́wọ́, n ó wàá fún yín lówó ẹ̀wà èyí tí mo rà. Ah, ohun tó ń jáde lẹ́nu Madam Janet ni wípé ṣé bó o ti mọ̀. Ibi táwọn ará àdúgbò, táwọn ènìyàn tí wọ́n ń ra ẹ̀wà lọ́wọ́ Madam Janet, ibi tọ́rọ̀ yẹn ti ń jáde bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn o, tí wọ́n ti ń fún lórúkọ wípé èdè tí ìyá Janet ń pè ń sìn ni wípé ṣe bó o ti mọ̀. Kódà ìtàn jẹ́ kó yé wa wípé kó tó di pé ìyá yìí gbé òfin ẹ̀ jáde wípé ìyá máa ṣe bó o ti mọ̀ o, wọ́n ní àwọn àpò ẹ̀wà ńláńlá ìyá máa tà tán lójúmọ́ kan tí ò sì ní ṣẹ́kù ẹyọ kankan níbi tó ti gbajúgbajà dé. Ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ dá ní gbèsè. Ṣùgbọ́n ńgbà tó wá yá tó di wípé wọ́n ti rí i pé ìyá yìí ò ta gbèsè mọ́, ìwọ̀nba owó tí wọ́n bá mú lọ́wọ́ ní ó tà fún wọn. Ẹni tí ò bá sì lówó lọ́wọ́ kò yà ní ya wájú ìyá Janet ni. Ibi tí wọ́n ti fún ìyá yìí ní àpèjẹ́ nìyẹn o, ìyẹn ìnagijẹ ṣe bó o ti mọ̀. Ẹlẹ́wà Ṣàpọ́n. Ṣé ẹ̀dẹ̀ gbàgbé wípé agbègbè tó ti ń ta ẹ̀wà Ṣàpọ́n ni wọ́n ń pè bẹ̀. Àwọn náà wá pèdè fún wọn wípé ṣé bó o ti mọ̀, mọ́ra ju tó owó tó wà lọ́wọ́ rẹ, mọ́ra ju bẹ́ẹ̀ lọ, bó bá ti ṣe bó o ti mọ̀, o ò ní tẹ̀. Ìdí nìyẹn táwọn bàbá wa fi wọ́n lu ọ̀rọ̀ yẹn. Ẹ rí i pé wọ́n á ní ṣe bó o ti mọ̀, ẹlẹ́wà Ṣàpọ́n, ọ̀dọ̀ ìyá yẹn lọ̀rọ̀ yẹn ti jáde o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú, kí n tún mú díẹ̀ sí wa fẹ̀yìn èèyàn wa, àní kó o ṣe bó o ti mọ̀. Tẹ́ ẹ bá wá wo ọ̀rọ̀ yẹn, ìgbà tó wá di pé ìyá yìí ó ṣe kí ni, kò tàwìn fáwọn èèyàn mọ́. Ìtàn jẹ́ kó yá wípé bí ìyá ṣe ń ta àpò ẹ̀wà tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́, ìyá ò rápò ẹ̀wà tà bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹnu apẹ̀rìn kan tí ìyá bá gbé kaná tí ń tà, ìyá ló tẹ̀ ń lọ́rùn. Ìyá ò ní tán bá kàn tiẹ̀ dọ́dọ̀ ìyá, tẹ́wà ti tán tí wọn ò rẹ́wà rà. Tó bá di pé ìyá Janet kò sẹ́wà mọ́ ni, wọ́n ní ìyá ló yà dá wọn lóhùn wípé ah, mo ṣe bí mo ti mọ̀ ní, ṣe bẹ́ẹ̀ rí pé mo ti ṣe bí mo ti mọ̀. Tí n bá ti ṣe kọjá àyè mi, mi ò ní kọjá àyè mi, mi ò ní jẹ gbèsè, èmi náà ti ṣe bí mo ti mọ̀ o. Tẹ́yìn náà bá ti ń bọ̀ tẹ́ fẹ́ rẹ̀ wá, ẹ̀yin náà ẹ̀yà ṣe kíni, ẹ̀yà ṣe bó ti mọ̀. Ìdí tí ọ̀rọ̀ yẹn tó fi di gbajúgbajà lónìí nìyẹn. Ẹ rí i pé tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ń sọ̀rọ̀ tí wọ́n bá ń pòwe, tàbí tí ọ̀rọ̀ bá kàn ọ̀rọ̀ pé wọ́n fẹ́ fọ̀rọ̀ wérọ̀ tàbí wọ́n fẹ́ fi òwe fìdí ọ̀rọ̀ kan múlẹ̀, tó bá ti ń débi pé ọ̀gbẹ́ni ara rẹ̀ bá gbé òun ni kó o ṣe. Má gbìyànjú láti máa sọ pé o fẹ́ impress èèyàn kan. Ntágbára rẹ̀ bá gbé ni kó o ṣe. Kódà ìwọ tó jẹ́ baálé ilé, má lọ jẹ gbèsè torí pé o fẹ́ tẹ́yàwó lọ́rùn. Ṣé bó o ti mọ̀ ìdí tọ́rọ̀ yẹn tó fi wá sọ̀rọ̀ yẹn dòwe nílẹ̀ Yorùbá lónìí nìyẹn o. Ẹ wàá rí pọ̀rọ̀ yẹn ó gbajúgbajà débi pé kì í ṣe ọ̀rọ̀ kékeré. Táwọn èèyàn bá ti rí èèyàn tó fẹ́ kọjá ààyè rẹ̀, wọ́n yà sọ pé ẹ jẹ́ yá ṣe bó ti mọ, ẹlẹ́wà ṣàpọ́n. Béèyàn bá ti ṣe bó ti mọ kò ní tẹ̀, ṣùgbọ́n béèyàn bá ti ṣe ju ntágbára rẹ̀ gbé lọ, ẹ̀tẹ́ ní ó padà gbẹ̀yìn ẹ̀. Ibi tí ọ̀rọ̀ yẹn tó ti ṣe kíni, tó ti dòwe nìyẹn o. Ìtàn dòwe ni, ọ̀rọ̀ dòwe. Ẹ Ibi tí ọ̀rọ̀ yẹn tó ti jẹ jáde nìyẹn o, tó ti di pé ṣe bó o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n. Ìtàn tó wà lẹ́yìn ọ̀rọ̀ yẹn nìyẹn. Torí ẹ̀yin tẹ́ẹ̀kan tí ẹ mọ̀ nípa ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ṣẹ́yìn náà ti rí báyìí wípé Yorùbá, àwa la làṣà, àwa la lèdè. Ọ̀nà wo la fi ń gbà rí àwọn òwe? Àwọn ìtàn kan wà tó padà dòwe, ìtàn dòwe wà lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lórí ètò yìí, màá tún gbìyànjú láti tún máa yànnàná àwọn nǹkan kan fún wa sí lórí àṣà Yorùbá. Ibi tí ọ̀rọ̀ ṣe bó ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n, ibi tó ti jẹ jáde nìyẹn o. Arábìnrin yẹn, ìyẹn Màmá Janet, òun gangan ló ṣe atọ́kùn ọ̀rọ̀ yẹn, òun ló gbé ọ̀rọ̀ yẹn jáde. Màmá yẹn, òun ló sọ̀rọ̀ yẹn, tọ́rọ̀ yẹn fi wá ṣe kíni, tó fi wá dìlú mọ̀ ká lónìí. Madam Janet Ewusi Ọ̀dẹ́sọlá, ọdún 1951 ni màmá ọ̀hún bẹ̀rẹ̀ sí ní ta ẹ̀wà tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ṣe bó o ti mọṣẹ́ ẹlẹ́wà Ṣàpọ́n, ìwọ baálé ilé, ṣe bó o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n, ìwọ ìyàwó ilé, ìwọ náà ṣe bó ti mọ̀, ṣe bó o ti mọ̀, kó o mọ̀ bá a tẹ́. Bí èèyàn bá ti mọ̀ wọn rẹ̀ tó ṣe bó ti mọ̀, kò ní tẹ́. Èmi kàn ní kí n sáré mú eléyìí wá fún wa ní belenja, ká tún fi ránra wa létí, ká tún fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ náà ni, torí pé ọgbọ́n ò pín síbì kan, bẹ́ẹ̀ ni ìmọ̀ ò dẹ̀ ṣe kíni, kò pín sọ́dọ̀ èèyàn kankan. Mo mọ̀ wípé àárá wọn máa yí èsì níta ṣẹ̀ṣẹ̀ bí táwọn náà ò tí ì gbọ́ bí ọ̀rọ̀ ibi tó ti jẹ jáde wá. Orí ọ̀fẹ́ rèé fún yín láti ṣe kíni, láti mọ̀ bọ́rọ̀ yẹn sì jẹ jáde. Ẹ ṣeun gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá. Iléeṣẹ́ Àràbà Tẹlifíṣàn la mú eléyìí wá fún yín. Thank you. God bless you. Ọlọ́run yóò bùkún yín, yóò bùkún gbogbo wa. Àmín.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.